Mo fẹ́ dààmú ẹ̀ pa. Gbogbo tọ́lọ̀ ń dá láyé yóò kọjú orí sí ọ.
Amina.
Àwọn náà bá ra bàálù nísìnyí ràn kó burú. Ó yẹ ká ra bàálù báyìí. Wàhálà yẹn pọ̀. Yàyín tí mo wà yìí, mo wá bá yín dúnú ni, mo wá bá yín dúpẹ́ ni. Àbá Suleiman olówó lójijì náà pè mí. Èmi wàláhì tẹ́ran bá pè mí ẹran mẹ́ẹ̀ má dá lóhùn. Torí pé kò sí champion o. Wàláhì kò sí champion. Tá bá ń tàn mọ́tò ra rẹ o. Wàláhì àwọn èèyàn náà ń wù ẹ́ tó fi dámọ̀ nǹkan o. Wọ́n bá ti kájú ní ìsìn tó náà nù o. No champion. Kọ́lá bọ̀ ọmọ kéwù gbọ́kọ́lọ́ wà wájú. Kọ́lá ò sí láàrin. Kò sí tó lẹ́ni tó jẹ́ number one nígbà yìí. Wàláhì. Mo wá rẹ wọ́n lẹ kí etí ẹjọ́ kó máa tìyàn tí ẹ bá ti mú tí gíga yóò ṣubú náà.
Mọ̀ wọ́n náà rẹ̀ má jẹ́ kí gíga yẹn máa tì ọ́.
Àbá àwọn ọmọkùnrin mi ọlọ́jọ́ kí ẹ̀mí yóò gùn.
Amina.
Ẹ mọ̀ yẹn pẹ́lẹ́ gan débi jẹ́ pé tí àwọn afẹ́ pọ́n yín padà ó lè sọ̀rọ̀ jù. Èmi ní ibẹ̀ kí yẹn yìn mí jù torí pé tí wọ́n fẹ́ kú fún padà èmi mọ nǹkan kékeré ṣe mi mọ kí n fẹ́ yàn ní kékeré tí jẹ́ ń gán àpọ́nlé fún mi mà àpọ́nlé gán fún yàn bẹ́ẹ̀ tó bá di ìdàkejì náà á bùjọ ní gbà ọ́. Èmi ò dẹ̀ kí dọ́jì bullet direct báyìí ni straight bullet lè mọ́yìn èmi ò kí ń tẹ́ mọ́. Bákan lè mi ṣe rí náà ni ìjà mi ṣe rí. Mi kì í torí pé mi kì í fẹ́ jà mọ́ láìkì peace gan. Bọ̀ tó bá ti dé tó ti ṣẹlẹ̀ ìdán àbọ̀. Ọ̀dọ̀ làkà tó kílẹ̀ tó máa ń lọ bẹ̀ kò sí problem. Ẹ ní ṣubú àbámọ́kú mi.
Àmín.
Kí náìbùlì ìmáàmì fún àfáwà àgbà ìmáàmù gbogbo àdúgbò yìí táwọn náà tún wọ́n wá ìmáàmù rátìbì ìmáàmù rátìbù.
Allah.
Ẹ ọlọ́dẹ kí ẹ̀mí yóò gùn.
Amina.
Ìyókò yín àti ìṣe àti ìmúra yín ó ti fi hàn pé ẹ wá nọ́mbà ẹnìkan ni. Ẹ sì tún ìlà tún takú màkọ́mọ ìlàtẹ̀ yìí. Ẹ̀yin gan ìmáàmù ní fúnra yín lọ́tọ̀. Ẹ tún wá nọ́mbà bàbá wa ìmáàmù àgbà fún gbogbo bíi. Wà ìzà fúkìdà fáìl wà qama al-maf'ulu yaqumu al-maf'ulu maqamahu wa ahsa ahkamahu. Tàbá ti ní fáìlì mọ́, maf'ulu ni ó dúró nípò rẹ̀. Àyè ẹ̀kọ́ ni wà ahsa al-maf'ulu ahkamahu. À ń kí yín ní tara yín, àtún kí yín ní ti ọba ìmáàmù náà. Ẹ̀rí pé wá sí yóò ní pọ̀ bọ́ acknowledge àwọn èèyàn. Ẹ̀yin tá ń bọ̀ lẹ́yìn wa, ẹ má ra àwọn èèyàn fín. Ẹni tí ààrẹ ò dáró ń dà nǹkan míì. Gbogbo akọ́lá sọ̀rọ̀ tán, àwọn ẹlòmíì dákẹ́, ìdákẹ́ wọn lẹ́yìn fi rọ̀rọ̀ sọ. Tábà yanu, ọ̀rọ̀ rẹ̀ ó sì di òórùn.
Dídákẹ́ àwọn ẹlòmíì lẹ fi rọ̀rọ̀ sọ, tó bá yanu ọ̀rọ̀ yóò dòórùn.
Wọ́n máa rún sáwọn èèyàn. Àwọn èèyàn á dákẹ́ kọ́ àrò pé wọ́n ní champion, ó gọ̀ nìyẹn, ó gọ̀ sí rẹ̀. Kódà ní tòwé láàrin bí, ó lè jù mí lọ. Ìwé láàrin mi ò sọ pé mo ju ẹnìkan tó yí ó ní fìlà bí lọ. No, kálukú ló ní lọ́lọ́ ń bùn. Ṣé tiẹ̀ tán kí èmi náà ṣe tèmi? Níjọ́ tó bá há, ẹni tí ó mọ̀rọ̀ sọ ni ó yọ.
Níjọ́ tó o bá há ẹni tí ó mọ̀rọ̀ sọ ló máa yọ ẹ́.
Lẹ́yìn kí wọ́n bá gbé àdá náhù fún kò lè kúnra. Wọ́n bá gbé àdá bàlágà fún kò lè kúnra. Kò sẹ́yìn tó lè gbé fún àwọn àdá ìdá àwọn àkọ́wá ìdí yẹn tó lè yanjú ẹ̀. Àmọ́ tó bá gbé àdá tó bá gbé ìdá ayé lé lọ́wọ́, ó máa bí ó ṣe ṣe. Bóyá fáwa kí mo kí ajá bọ́sẹ̀ àbí tọ́ àti Alájí wa Abdulrasheed Àìná tọ́ mo sì kí bàbá wa ọba kábíyèsí ọba Muhammad Bashir ọlọ́jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Àwọn afá wa láti ọwọ́ àláfíà mi bí Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Àfa wa aṣọ́rẹ́ ẹ̀ ní ṣubú. Àwọn àfa àdúgbò yìí nù tí bó ní. Ọ̀tà lẹ́kọ̀ọ́ yìí náà ni ẹ̀ mi fẹ́ máa acknowledge anybody ni kí n tó ṣe wá sí. Ẹ wọ́n rí àbá kan wá láti Ìlọrin wọ́n no no rárá mi ń sọ yóò dábẹ́ tí o bá sí yín bí sáwọn òòrè ẹnìkan gba alálejò ń bí ń kiri ẹ̀kọ́ kan àyè ó sì gbà mí báyà sí òun náà ní bá dúpẹ́ láti máa lọ lé mi jẹ́ kí mọ̀nà. Bàbá wa aṣọ́re ọlọ́jà orin pẹ́.
Àmín.
Bàbá mi àgbà tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ṣé kókó láti Mùṣín? Ah, Mùṣín ìlú ńlá nìyẹn, ìlú Paso. Àwọn Mùṣín wọn kì í gbọ́ tí a fẹ́ lẹ́nu kó lọ sí Mùṣín akọ ẹ̀ ọlọ́jà mi yóò gùn.
Àmín.
Kódà àfa Mùṣín já, àfa Mùṣín ó já náà wá Mùṣín olóòsà ọlọ́jà rí bẹ́ẹ̀.
Àmín.
Bàbá wa tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, Sheikh Alimami Abdulhakeem kílẹ̀gbẹ́ Elias, ọlọ́run jẹ́ ká rí gbọ́sà.
Àmín.
Kí àfa wa lẹ́gbẹ̀ẹ́ àfa wa ọmọkùnrin Alimutaki Imam Qasim, àwọn ni wọ́n sọ ọmọ olóko láì lánàá kọ́ ni ọmọ mi kí ló kọ́ ọmọ náà wọ́n Basir. Ah, ó kọ́ ọba náà lẹ́sọ́. Ah ah, respect. Kábíyèsí ni mo kọ́ ọmọ yín sọ, kábíyèsí ni mo kọ́ ọba yìí láìpẹ́ ọba púpọ̀, wọ́n fẹ́ràn ọba wa púpọ̀ púpọ̀ ní ìlú rẹ̀. Ọlọ́run jẹ́ jèrè rẹ̀. Ọlọ́jà rí bẹ́ẹ̀. Àbáláyọ̀ mo kí ń wọ̀ wọ́n kí àbáwá àlùfàláyé tó yẹ kí akọ́kí máìkì fún wọn, àwọn náà kọ́ máa sọ̀rọ̀ kí tó sọ̀rọ̀, àmọ́ àsìkò sí, mo sì fẹ́ sọ̀rọ̀ níwájú bíi ó wù mí, ọ̀rọ̀ wù mí sọ. Lẹ́yìn tá ni mo máa ń sọ pé mo fẹ́ sọ̀rọ̀ bọ́ níbí mo fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi dàbí bàálù tó fẹ́ fò tí wọ́n kọ́ lọ tó bá yẹ yóò wá tó yóò wá tọ̀ mo fẹ́ fò wáyọ̀ lọ. Bẹ́ẹ̀ ni àtẹ̀kẹ́ tí ń kí káàkiri yẹn, mo fẹ́ fún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀ kí wọ́n balance torí mo yí bọ̀ wá sínú ilé yìí ò ní dókun.
Àmín.
Alifalayi òkè òkè àfa àwọn àtàwọn ẹlẹgbẹ́ wọn, mo tún kí wàdà mi lẹ́ẹ̀kan sí láti àgbàjì.
Yàtọ̀.
Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo kí àfa wa tẹ́lẹ̀ láìpẹ́ yìí tán bá mi láti àfa Àjẹkúnlẹ̀, àfa làlá, àfa yìí mọ kékú bọ̀, àfa yìí jazakumullahu kulla khair. Mo kẹ́yìn ìyá wa, bàbá wa níjòkó, mo kí ó ń bọ̀, bàbá wa àró ọlọ́tọ̀ of Milan, Alhaji wa Jibril, bàbá dáadáa, ẹ̀mí yóò gùn.
Amina.
Ojú yóò ní fọ́.
Àmín.
Apá yóò ní rọ.
Amina.
Ẹ̀ ní da ìdàkudà.
Amina.
Mo kí èèyàn ńlá smart, ah, kí àwọn alájí wa pọ̀, ẹ ṣe ẹkú náwó. Alájí wa smart, Ọlọ́run jẹ́ màkúrà síbú.
Amina.
Ẹ ní owó pẹ̀lú ògbọ́n Ọlọ́run.
Àmín.
Wọn kẹ́yìn ìyá wa tí ẹ bí gbogbo wa kọ́lọ̀ já rí pẹ́.
Amina.
Náà ọba wa Alhaji Abdulrasheed Abdulbasir Abisoye Alamu Ọdẹ́sànyà Ọlọ́tọ̀ tí wọ́n pé ọdún kan lónìí lórí oyè. Àwọn afẹ́ dúpẹ́, àwọn èèyàn kan tí wọ́n bá wọn dúpẹ́ ń bí, àwọn afẹ́ fẹlẹ́ yìí kó lẹ̀. Alájí ọ̀tá yìí ti débi ọ̀sán yìí àti màláíkà orin iṣẹ́ tí ń pààyàn Adi Suleiman màláíkà eléríire. Alájí wa Abdulwasi, àwọn ìgbà tó wà ní ìlú Èkó láìpẹ́ yìí, wọ́n pè mí pé táwọn bá dé Nàìjíríà àwọn fẹ́ rí mi. Alájí wa sọ àyìndé Onígbàlógún Ọlọ́run àwa gan máa gbórí wọlé sí wàhálà tó bá ti rí báwọn. Wọ́n ti wá wá bí wọ́n ti bá bàbá dúpẹ́. His Royal Majesty Aláyélúwà Ọba Muhammad Bashir Abisoye Alamu Ọdẹ́sànyà Ọlọ́tọ̀ of Ọ̀tọ̀ Kingdom, Mainland Lagos State. Ẹ sàlá àgbárò.
Allahu Akbar.
Mo sì kì í nínú àwọn ẹ̀ sàlá àgbárò.
Allahu Akbar.
Wọ́n fẹ́ dúpẹ́ kẹ́yìn boys Ọlọ́run sáré kúnrin yín.
Àmín.
Wọ́n fi jọ àlẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run kan nì tí ó ní kí Ọlọ́run ó kọ́ ń bó wọn ṣe dúpẹ́ oore 365 days. Ẹja kọ́kọ́ ka iye ìṣẹ́jú tí ń bẹnu wákàtí. How many minutes? 60 kọ́ ni nínú wákàtí kan. 60 minutes make one hour. Okay, 60 minutes make one hour. Ó dá 60 minutes times 24.
1,440.
1,440 ọjọ́. Allahu Akbar. 1,440 times one oh 365 days ńkọ́? Ẹ sẹ́yìn náà ti mọ iye tó jẹ́. Ẹ wọ́n bó ti pọ̀ tó.
525,600.
525,600 day tí Britain mímí lọ òkè mímí lọ lẹ̀ òsì tẹ́yìn àránsí ọ̀tá ò wọlé, èrò ọ̀tá ò ṣẹ́, atẹ́gùn burúkú ò fẹ́lù wọ́n. Ọlọ́run ò tún tún kinní yẹn kọ because wọ́n máa ń kọ́ gbà wọ́n sì máa ń parẹ́. Wọ́n lè kọ́ tẹlòmíì kí wọ́n gorí àga, wọ́n tún lè kọ́ pé ó yá ẹ sọ kalẹ̀ padà. Ọ̀nà méjì náà fi sọ̀yàn kalẹ̀ sí mẹ́ta. Wọ́n lè fi àárẹ̀ sọ̀yàn kalẹ̀ tí wọ́n mọ̀ ẹ̀yìn adelé, ẹni yẹn ò ní kú àmọ́ kò ní gbádùn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun ni kí wọ́n yọ ẹnìyẹn lóyè. Ẹlẹ́ẹ̀kẹta ni kéèyàn ó kú. Tó bá gbé ọpẹ́ ilé ìnáwó bá torí ẹ̀ wá láti lọ rí sí ó tó bẹ́ẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Ìkan náà wà níbi Ọlọ́run lọ́wọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ó mọ̀ pé ká mórí fọlọ́run lórí ọpẹ́ lórí oore nǹkan pàtàkì ni. Wọ́n ní Ọlọ́run kọ́ mi bí ṣe dúpẹ́ lórí oore tó ń ṣe mí.
رب أوزعني.
Ọlọ́run jẹ́ mọ bí ṣe dúpẹ́.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ rí kíní ẹ ṣe. Ok. Sọ́nà rẹ̀ ò sáàjì.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Nínú Nínú ọ̀nà tí a fi máa ń dúpẹ́, o lè mọ̀ pé kò sí tí mi kò báyìí wò kò yẹ. Ẹ bá ti wúwa ìlẹ́kọ̀ọ́, wọn máa kọ́ ni. Ìgbà míì wọ́n lè kọ́ ẹ̀kọ́ níta gbangba, wọ́n fi dójú tì kó fi lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ mi ò ní wọ orí yàn àbí kó fi fún ọlọ́dún gidi. Ọ̀nà tí a fi máa ń dúpẹ́ pọ̀ nínú tẹ́ fi dúpẹ́, kábíyèsí, àwọn tẹ́ ẹ jọ fa oyè tó bá jìnnà sí yín tó sá káàkiri, ẹ fà á mọ́ra. Ẹ jẹ́ kó rí i pé Ọlọ́run ló fẹ́ yín, kì í sẹ́yìn ẹ gbá lọ́wọ́ ẹnìkan. Nínú tẹ́ ẹ fi dúpẹ́ nù. Báyọ̀ Suleiman olówó àti àmà ipò tó ga Ọlọ́run bá ń gbé yín síbẹ̀. Ẹ fẹ́rẹ́ lẹ́yìn fún kábíyèsí láti lọ rin ilẹ̀ títí wá wá bí ká máa bọ̀ wá. Àná láti dé òtẹ́ẹ̀lì ńlá lọ́gbà fún òtẹ́ẹ̀lì ńlá. Bàbá ẹjọ́ tó lọ lọ́rùn kábíyèsí, ẹ bá ṣàdúrà fẹ́kẹ́mi ẹ̀gún, ẹ jọ bàbá. Wọn bí mi tó ní pé bàbá ẹ jọ mi ní kí ni mo sílẹ̀ sílẹ̀ mi ń pé kí n jọ ẹni fẹ́ sọ̀rọ̀ kan bàbá ìjọ sí nǹkan tí yẹn fi lè wọ 120 wà. Mo lọ wà dáadáa, mo ní kùrù sí ìwé, mo ní kílẹ̀ fi ṣe. Ah bàbá, ah kò lè yé yín kábíyèsí, ah ní ìfẹ́ kó kú Kẹ́mi ẹ̀ gùn ní wàhálà yóò sì rí bẹ́ẹ̀. Bọ́lá tó bá yẹ pé bàbá yìí ní pa tí ń ra mọ́tò ojoojúmọ́ lára kábíyèsí ni ó tó bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fẹ́ pa mí. Tí ìbá fi lè wá sí Èkó yìí lánàá yìí, ká lè mọ̀ kí màá wá, àwọn á ní àná làwọn fẹ́ kí n dé. Kí n sáà fi wá sá. Mo ti wá dé. Nǹkan kan lẹ́yìn náà rà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ń kún oríire, ẹ̀ máa lẹ̀kùn mọ́ ẹ̀ tọ́lọ̀ ń ṣe lóríire. Eléyìí kúrò ẹ̀rọ mi yóò máa lẹ̀kùn mọ́ lóríire ni. Oríire tẹ ló wà bàjẹ́. Kò mọ nǹkan mi ju kó sọ̀kùn mọ́ lóríire lọ. Ọ̀rọ̀ tí bàbá yìí bá mi sọ nípa kábíyèsí, èyí rò pé bàbá rẹ̀ gẹ́gẹ́. Ha bàbá ó tún wá níyàwó gidi, ìyàwó wọn dá yá mi gidi ni. Ọgbẹ́ tí ń sọ yìí kì í ṣe pé ẹ mọ̀ kí màá sọ. Ó ti tẹ́ méjì kan tí mo bá kábíyèsí kan sọ̀rọ̀ tí wọ́n gbé fóònù fún kábíyèsí. Bàbá ẹ dákun máa ṣàdúrà fún kábíyèsí. Àdúrà rẹ̀ ó gbà wò ní kúsẹ̀ tọ̀ kó má kú o, kó má kú o. Wọ́n lè máa ṣàárẹ̀. Ní ìwà mọ̀ àṣepọ̀ tí ń bẹ láàrin wọn tó bẹ́ẹ̀. Tó fi wá lé tó bá wọn látọ̀ di Ìlọrin ẹni kí n máa bọ̀ wá. Mo ní wàásù láàárọ̀ la wọn á ní kí ní láti àná wọn ní ẹ jẹ́ wọn jí bọ̀dọ̀ bàbá ẹ̀mí mi ò ní balẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá. Tó bá yẹ kí flight ẹ fẹ́ wọ̀ kí n san flight kẹ́ máa bọ̀ wá máa wá mo ní màá dẹ̀ wá. Èmi láìkì rere, mo láìkì kí ẹ soríire, mo máa ń foríire gbádùn ni. Dandan kọ́ ni kémi ṣe wọ́n náà ṣe kémi bí ọ kí n bá ọ sọ fọlọ́ kí ó ṣeun tí n bá ti dunu sí ti tiẹ̀ tèmi náà dà ẹ ní ṣubú.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ẹ lọ fún bàbá kábíyèsí nínú ọ̀nà tẹ́gbà dúpẹ́ fọlọ́hún àwọn tẹ́ ẹjọ́ dùn ú. Ẹlòmíì kẹfẹ́ doyè kọ́ lè mọ̀ kọ́ ọmọ yìí lòun ní kí ló lé ní tẹ́sán àtijọba. Ó mà kó wọ́n lè gbé fóun àmọ́ fẹ́ sún ọ pé ọmọọba ni mí. Ẹ ṣètò láti fà wọ́n mọ́ra, ẹ pè wọ́n máa bọ̀ wá. Àbẹ̀yìn tẹ́ bá mọ̀ pé eléyìí tí ń bá yóò wọlé ó lè dá kẹ́lẹ̀ fún mi ẹni ká máa sọ. Ẹ má lùsíkà ẹ já.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ẹ dibẹ̀ yẹn mú, mò ń pa àbọ̀ abẹ. Ọ̀dà máa tẹ̀ yà sínú ọ̀rọ̀ yẹn gangan. Màá lè generalize wá sí yẹn káàkiri.
Ṣùgbọ́n ọ̀nà tẹ́ ẹ lè gbà dúpẹ́ ni pé ẹ fa ẹni tí bá ń bínú mọ́ra. Ẹ pé máa bọ̀ wá, àwọn abá náà jọ ní ẹlẹ́jà jọ máa ṣe. Ọ̀nà ọpẹ́ ni tí ẹ bá ti kún sí àtán, ó dúpẹ́ ló kù. Àwọn tẹ́lẹ̀ jẹ́ odò àga yẹn, orí tí yín ló gbé ni, orí torí lọ. Ẹlẹ́ẹ̀kejì.
وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Wọ́n ìsábàgà báàgì àlẹ́kà bí jáhálíhì.
وإذا بكى باكي عليك بجاله.
Fàkìtúlíwù bil màrúfì lábìlì múnkárì.
فاقتلوا بالمعروف
Rúfì lábìlì múnkárì. Ìsábàgà báàgì àlẹ́kà bí jáhálíhì.
وإذا بكى باكي عليك بجاله.
Tẹ́bá ní tí ń ṣe kántákántá, ẹ̀yẹ́ má fàdà yọnú àpò, ẹ fi dálẹ̀. Fàkìtúlù bil màrúfì. Ẹ wá bí tílẹ̀ ti da ẹ tó fún. Ilẹ̀ kan wà ní Ṣàngó Ọ̀tà, ilẹ̀ kan wà ń bẹ̀, mo fún ẹ ìwé ẹ̀rí. Kó máa wò pé ah, ládùúgbò ọ̀rọ̀ burúkú tó ń sọ parí káàkiri tó sì ń gbọ́, ó tún bùn mí nílẹ̀, ẹ̀ sí bẹ́ẹ̀ fún.
وإذا بكى باكي عليك بجاله.
Ẹ wá mọ́tò tó dáa sẹ́rí, ẹni tẹ́mi ẹ̀ bá ń gbóná kò sí tó lè rọ̀ ju orin lọ. Lexus tó wà lọ́gàn tó ní AC, ẹ wà lọ́wájú lé fún ẹni ó bọ̀tà ẹ jù sínú ẹ kẹ́ ẹ ti tẹ́ AC rẹ̀ kalẹ̀ kó tó dé kó dé bẹ́ẹ̀. Ẹ bá jù sí báyìí yóò tutù gbóná orí ẹ̀.
Allah.
Ẹ ní mọ̀ yóò máa tú àṣírí àwọn nǹkan míì fún yín tẹ́ gbọ́ rí.
وإذا أكرمكم الله.
Àwọn plan tán plan lórí yín tí Ọlọ́run òjò ṣe, àtẹ̀yìntọ́kù tí wọ́n tún dẹ kalẹ̀ tí àsìkò rẹ̀ ò tí ì tó, yóò líìkì síkírìtì fún yín. Ẹ má bá ẹni tó ń jàjà, ẹ bá ti débi tẹ́ ẹ dé tán, ẹ dúró. Àwọn ọmọ ìyá ànábì Yusufu nígbà tí ẹ wo ìmọ̀ tí wọ́n hàn, wọ́n fẹ́ padà nù ni o.
عليه الصلاة والسلام.
Wọ́n sọ sínú kòtò, wọ́n lẹ́kùn mọ́, wọ́n kúrò lè mọ́, wọ́n ṣe gbogbo nǹkan fún. Nígbà tó ara ẹ̀kú tán, ó ní ká máa bọ̀ wá. Ogun wọn ló wá kó sínú ọlá. Fàkìtìlù bílí máa rúfin lábìlì mùkárì. Tẹ́ bá pa ọ̀tá, ẹ̀fọ́ pa.
فاقتلوا بالمعروف لا بالمنكر.
Àbá kábíyèsí, ẹ̀mí yóò gùn.
فاقتلوا بالمعروف لا بالمنكر.
Ọlọ́jọ́ kí ẹ̀mí yóò gùn.
آمين.
Wọ́n bẹ lọ́hùn kí kábíyèsí wa, ọba wa Muhammad Bashir, kí wọ́n tún ṣe 50 years lórí oyè.
آمين.
Tọ́mọ ẹ̀ bá ń sámi torí Ọlọ́run.
آمين.
Gbogbo iye ojú àwọn tá a sámi àtàwọn tá a rí bí sámi, more than 100 years, àtàwọn tá a rí bí sámi, ṣùgbọ́n mi wá dùn sí kó rí bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ọjọ́ tó wọ́n bẹ́ẹ̀ 50 years kó tún sojú àwa náà.
آمين.
Bàbá wa tó wà ń kalẹ̀ yìí, ẹ̀yin lè dàgbà láàrin wa mi, wàláhì Ọlọ́run lè dá yín dúró.
الله.
Ọlọ́run lè dá yín dúró.
آمين.
Ẹ̀ ní lálàsì.
آمين.
Wà á ṣe bí màrúfì wà sáámi mà ní tàdá.
وعاشر بالمعروف وسامح من اعتدى.
Ọ níbi máa rí bàbí bí màrúfì wà sáámi mà ní tàdá.
وعاشر بمعروف وسامح من اعتدى.
Wàdáfì wàlákìn bílẹ̀tì ìyá àhásánù.
ودافع ولكن
Ayé sáà sírí màrúfì, ẹ fọlẹ́ kó àwọn èèyàn jọ.
وعاشر بمعروف وسامح من اعتدى.
Ẹ kárí wọn along, ẹ pè wọn, ẹnì kan wá, èyí tí ń bá ń ságídí tó fẹ́ wá tó lóun ní àní mi ní bá a ṣiṣẹ́. Ẹ jẹ́ ká yé rí pé ẹ̀yìn ń pè wọn ní wá. Á ṣírí bí màrúfì, ẹ fóore, ẹ fi sọpọ́ọ̀tì ara yín. Ẹ bá lọ́mọ rẹ fẹ́ ṣèyàwó, ẹ fún ní màálù. Bẹ́ẹ̀ni, ẹ fún ní màálù, màálù tó tó 1.5 million, ẹ bọ̀.
وعاشر أكرمكم الله.
Ẹ gbé ní fídíò, ẹ jẹ́ ká yé rí. Ẹ gbé sórí Facebook pé ọ̀pọ̀ ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ọ̀tọ̀ tí yín yẹn, ẹ gbé gba bí pé ká ẹ ṣe rere sọ́ta. Àwọn ẹ má lose guard.
Ọ̀tọ̀ tí yẹn ẹgbẹ́ ìgbà bí kẹ́ẹ̀sì rí fọ́tà, ṣùgbọ́n ẹ má lose guard.
Èyí ò kí ń sọ fún yàn pé kéèyàn ọba ti lọ lose guard, wọ́n bá grab ẹ fọ́là.
وعاشر بمعروف وسامح من اعتدى.
Kọ́rọ́rùn bàbá, ayé yìí ṣe ayé pé ẹ máa kí ẹ máa lọ bí jẹ́tujẹ́tu nù o. Háàtì ta wà yéé ṣe ayé ẹ máa rìn jẹ́tujẹ́tu nù. Bẹ́ẹ̀ kọ́, mi ò sọ mi ní kéèyàn yọ̀dẹ̀ o. Lè jú díẹ̀, rọjú díẹ̀. Má lose guard. Má lose guard o. Má tura lẹ̀. Tẹ́lẹ̀ náà tọ́lọ̀ ń ṣe lólówó àbólóyè ọlọ́kùn lówó ọwọ́ kúrú lẹ́mìí, ìkànnì méjì ló ṣe. Ẹ̀tọ́ ló ń kùn lówó, ọba wọn á lówó, ẹ̀mí ẹ̀ tún wá kúrú, ìkànnì méjì ló jẹ inú kó láhùn àbí kó gbọ́.
Ẹni tó lọ ń gbàgbọ́ lówó tó tún wá kúrú lẹ́mìí, nǹkan méjì ni ó jẹ́ nínú kó láhùn àbí kó gọ̀.
Èyí tẹ̀lé lówó tó tún wá kúrú lẹ́mìí. Ooo, mi ní sọ bẹ́ẹ̀ lọ. Báwo mo ń dẹ́ka dẹ́ka fa. Báwo lè wọ́n ṣe lówó lọ́wọ́ tó wà jẹ́lẹ̀ kúkúrú? Tó lè lówó. Kí ni o yẹmuhuláwù máa ṣáwù wáyù síbítù wàyí ń dà wúwú mọ̀lìkìtàbí.
وعاشر أكرمكم الله.
Ọlọ́run máa ń kọ nǹkan, ó dẹ̀ máa ń parẹ́. Tí ò bá sáyè píparẹ́ ni kò ní sọ pé òun máa ń parẹ́. Ó ní yẹ̀mùwú wáyà síbítù, òun lè kọ́ pé òun ní ìní parẹ́ mọ́. Ó bá rẹ́ni tó bá mọ ọ̀nà tó mọ wọ́wẹ́ tó mọ àwọn èèyàn gidi bá jẹun wáyẹ̀ mùwú, ó lè parẹ́ kó da ìǹdẹ́gẹ́ mi lè kúrú mọ́. Wáyé tó fi aláhùn tó wà gùn lẹ́mìí, àìláhùn gùn lẹ́mìí kìí ṣe àìláhùn níyì, àìláhùn gùn lẹ́mìí gangan ni túmọ̀ rẹ̀. Iyì tán wíwù wọ́n kàn gbé sípò yìí ni ìṣàrà ni èyí tó bá wí ni pé àìláhùn gùn lẹ́mìí. Wọ́n lose guard, wọ́n tura lẹ̀. Tó bá ti ń lọ, tó ti wo èèyàn báyìí, tójú yìí ti ṣe mẹ́rin báyìí, wọ́ọ̀tì ẹ̀, tó bá lejú fún ọ, wọn náà rà lejú díẹ̀ kékeré. Gbọ́dọ̀ máa wọ ọwọ́ rẹ̀ kékeré ó mú lọ́wọ́.
Tó bá lejú fún ọ, ìwọ náà lejú fún títí ní kó o dẹ̀ máa wọ́wọ́ rẹ̀ pé kí ló mú lọ́wọ́.
Wọ́n lose guard o. Ó yẹ kó yá àwọn boys wà níbí náà. Ó yé yín. Wọ́n lose guard. If they grab you, they go fall you. Wọ́n jẹ́ ká rí ọdì mú níbi ṣòkòtò. Wọ́n lè máa sún mẹ́yìn. Máa ṣe báyìí. Ọ̀ wá ní máa sún mẹ́yìn, ó máa bọ́ ní o.
وعاشر بمعروف وسامح من اعتدى ودافع ولكن بالتي هي
Rí bí màrúfin kó wá ní kán lọ fún un ní fọ́ọ̀mù Mọ́kà pé lọ́dún yìí lọ Mọ́kà tó ní ẹ́ kábíyèsí lọ́dún wà tí mo fún yín kábíyèsí ẹ̀mí agùn oṣù bàbá mi.
وعاشر بمعروف وسامح من اعتدى.
Tí ẹ bá ń wá ìdá tó bá tẹ lọ́wọ́ tán àìbí gèèyàn o.
Téèyàn bá wá idà tó bá tẹ lọ́wọ́ ta èké fi ń géèyàn.
Àìbí gèèyàn. Ẹ jẹ́ kí n sọ kí nìkan fún yín, ẹ jẹ́ kí n sọ pé gbogbo ogun táwọn ẹbí jà.
Sallallahu alayhi wa sallam.
Kò fi dà pààyàn rí. Kò yọ̀dà báyìí. Kọ́lá ìkan bẹ tí tó wà bùn tó kan tí ànábì tó ra lie down sí abẹ́ igi lóògùn náà ni wọ́n ń sè fàájì ń bẹ pé kárẹ́sì díẹ̀ ìkan náà kẹfìrí ó kà yọ sí i. Ó bá gbé ìdáná bì. Ó bá sànábì. Ànábì wa pariwo lọ́wọ́, ànábì wa pariwo lọ́wọ́. Ara rẹ̀ bá gbọ̀n. Ó bá ju ìdálẹ́ ànábì wa mọ̀. Ànábì wa ní òun ló kọ́ lónìí. Wà ní ò ní pa mí. Mo jẹ́rìí rẹ̀ pé ò ní pa mí. Ó ní kí ló kí ni nǹkan tó orí tó fi ní o jẹ́rìí mi ni ẹ̀ aláàánú ni ọ́. Ànábì wa ní tó bá rí bẹ́ẹ̀ lọ́dà mo fi ọ́ lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fi wúlẹ̀ wọn níbẹ̀ tó bá rí bẹ́ẹ̀ ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan. Àwọn afa láàrin yẹn ìjà sọ fún yín. Wọ́n tó bá jọ níjà tó bá ti bẹ̀yìn ẹ gbàgbé ẹ̀.
Gbogbo ẹni tẹ́ ẹ bá jọ níjà tó bá ti bẹ̀yìn ẹ gbàgbé ẹ̀.
Ẹ à nígbà àfikà pa ni ẹ má sì bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká máa fi ìwà júwe ẹ̀sìn wa bá nàbí wa ṣe ṣe nu. Èèyàn ṣe wá ní ká fẹ́ ṣe tiwa di ẹbílẹ̀ ntọ́lọ́run náà lòún ṣeun ẹ̀dá wo ṣe etí Islam kọ́ wa.
Èèyàn sì wọ́n ní ká àwọn fẹ́ẹ́ ṣe tiwa díẹ̀ fílẹ̀ ìtọ́lọ́run ẹni ń ṣe yẹn ẹ jẹ́ ká wá sí ti Islam bá wa.
Sáàmì.
وعاشر بمعروف وسامح من اعتدى ودافع ولكن بالتي هي أحسن.
Dáfí ó ní dáfí ẹni kí gbogbo ìfúnlọ amúrì ni. Ashir bí màrúfì sáàmì mọ́ni ìtajà wà dáfí ṣe dìfáwò dìfẹ́ǹdì ara rẹ. Dáfí máa protect ara rẹ má bí lẹ̀ tí yà sánú mi. Má fi tí yóò kópa lára abẹ́lé kejì rẹ má nìkan lọ pààyàn. Àmọ́ gbé nǹkan kan sára tẹ́ gbé tí ẹ bá kọlù ẹ yóò pọ̀ sọ̀rọ̀.
Gbé kẹ̀kẹ́ sára tó jẹ́ sí pé ní bẹ́yẹn bá ilé kọlù ẹ yóò bọ́ sọ́run.
Ooo nǹkan kan fẹ́ bóòlù lẹ́nu mi ẹ jẹ́ dákẹ́. Gbogbo ọ̀rọ̀ sẹ́ni kìíní yìí wọ́n ti sọ di dákúdákú. Bẹ́ẹ̀ ni ó ti dákúdákú. Gbogbo táwọn àti kan nísìn tá a fẹ́ mú ètò ìdábẹ̀ nísìn ẹ rí àwọn wèrè oní kíní wèrè o àwọn blogger súnà súnà blogger blogger súnà blogger súnà blogger yóò wá jókòó tì í pa àmsàsílá àmsàsílá yóò fẹ́ fi yín hàn. Tó bá jẹ́ pé òótọ́ ló fẹ́ sọ̀rọ̀ kò fẹ́ correct ẹ̀ tó ṣàṣìṣe kò ní ìdí kó play video rẹ̀. Ọ̀rọ̀ tó sọ̀rọ̀ ní kó gbé wá kó kàn án sọ̀rọ̀ yẹn fún wa ó tán. Ọ̀pù lọ́wọ́ bùn. Wàá sí màrúfì.
وعاشر بمعروف وسامح من اعتدى ودافع ولكن بالتي هي أحسن.
Ọ̀pù. Wàlá. Ẹ mo ti kí ẹ, mo ti kí ẹ náà, mo ti kí ẹ, mo ti kí ẹ, mo ti kí ẹ. Ẹ náà king of boys ní mí. Ẹ gẹ́tì ẹ wọ́n bó ti ń lọ. King of boys, king of boys. Ẹ kò sí. Kò lè yé ẹ̀yin ẹ̀já, ẹ̀yin ẹ̀já.
وعاشر بمعروف.
Mo bọ̀ ní sùúrù àfáà.
حياكم الله.
Kìí ṣe gbogbo àfáà ló lè máa ṣe wá tí ó wọlé báwọn tí ó máa tó mí ni. Èmi máa ní èmi ti mọ ayé ọmọ ayé. Ọmọ ayé ni eléyìí. O sky ni.
Òye ẹ̀ já ẹ̀yọ̀ já ẹ̀.
وسامح من اعتدى.
Bẹ́ẹ̀ni.
ولا ودافع ولكن بالتي هي أحسن.
Ẹ̀yin ìyá wa, ibi tá àlàyé kan nù. Bàbá ìwọ gbádùn ẹ, wọ́n gba létí ìgbà. Ẹni tó lè gbà náà nù, wò lè gbà. Ayé ló na ayé. Èèyàn ló néèyàn tó bá gbà, tí wọ́n bá gbà, wọ́n rò kó ti mú nǹkan yóò ní ó dẹ̀ ti rí ẹ. Wọ́n máa sọjú ojú fúnra ẹ di mẹ́ta. Wọ́n á gbé méjì sí ìkan wà bí, ìkan wà bí, ìkan wà láàrin. Àmì ẹ̀ṣẹ̀ bàbá yìí ó gbà tèmi púpọ̀, ó tà àtẹ̀kẹ́tà ń bómi lówó ni. No, bẹ́ẹ̀ ni àáfàá jà fáà lọ o. Mò ń já yín tán ni o. Wọ́n tó bá wá já wọn ló mọ̀. Wàhálà tiẹ̀ nìyẹn, máa gbé náà wùrẹ́ kí ó gbọ́ gbé náà wùrẹ́ kí àti bàlágà rẹ̀.
وعاشر.
Tó ẹ pé o fẹ́ ṣe ní ti lẹ́kù stíríìtì, ó lè yàn mí jẹ o. Rárá o, ẹ já tẹ já lórí títì kankan bẹ́ẹ̀ ni ẹ ló dà street tó lọ gbà títì gbàdá lọ kú. Bàbá yìí ọ̀ gbádùn dáadáa ó sì. Ẹ à ó yẹ alágbàjì wọ́n tún kí mi wọ́n fi gbé àwọn kílẹ̀ jáde kí mi.
وعاشر.
Wọ́n fẹ́ fún àsìká kí àwa náà mú tiwa ń bẹ̀ ká yí àṣẹ lọ bàbá náà.
تجاهل كل ما يقال من خلفك.
Tajahal kullu ma yuqalu min khalfika. Nítorí wọ́n ti ń sọ lẹ́yìn rẹ̀ máa tajahala, máa ṣe tó mọ̀, má máa yà sí gbogbo ọ̀rọ̀ mọ́.
كل ما يقال من خلفك يكفي أنهم أمامك صامتون.
Bàbá wa kábíyèsí, ìntẹ́nì kan máa sọ fún yín pé wọ́n wí lẹ́yìn yín, ẹ tajahala, ẹ sì bẹ́ẹ̀ gbẹ́ gbọ́. Ó ti tó yín lórí rẹ̀, ó ti tó yín ní fàárí pé tán bá níwájú yín wò nílé sọ. Ẹni tó bá tó bẹ̀ kó wá wíwájú yín. Ẹni tí wọn ò lè sọ wájú yẹn, tán wí lẹ́yìn yẹn, lórí kan wá wí fún yẹn, kẹ́ ẹ má rí àti lórí ẹ̀.
يكفي.
Wọ́n tún wá bọ́ ṣe fún tọ̀hún ní nǹkan gbẹ̀ngbà. Ọ̀la mo rí pé ó dà kí bàtà rẹ̀ yìí ti gbó. Wọ́n gbà wọlé. Ẹni tó bá ṣèkà fún yín gan dáadáa nígbà tẹ́ fi wà ní nítra tẹ́ ẹ ti dorí àwọn bàbá yín, ẹ ṣe dáadáa fún bàbá àbí kàkọrin kan wọ́n ní báyé sí ọ ní kàró kà fún kó jẹ.
Ó jẹ́.
Kàró kà fún kà kó jẹ kà mọ́ kà báyé sí ọ ní kàró.
Kàwó kà fún kó jẹ́.
Ẹ máa tajà àlà, ẹ máa síbẹ̀ bẹ́ẹ̀ rí tẹ́tọ̀ ń ṣe. Ẹ yà bí ọ̀rẹ́ náà bí kọ́ sọ. Nínú tẹ́ẹ̀fì dúpẹ́ fọlọ́run pé apọ́dún kan lọ. Ẹ tún pé 50 years lágbára Ọlọ́run.
Amina.
Pẹ̀lú àárín yín àti àwọn alágbára tí Ọlọ́run gbé agbára má rí bẹ́ẹ̀ fún dé lọ́wọ́ kò ní dàrú. Mo máa tí mo wí o, àwọn èèyàn kan wà, àwọn ẹni Ọlọ́run gbé agbára rí bẹ́ẹ̀ má rí bẹ́ẹ̀ Ọlọ́run gbé fún. Tán lè yọ ọba àárín ẹ̀yìn àti wọn ò ní dàrú. Tí wọ́n bẹ́ pa tìyàn jẹ́, wọ́n tìyàn lu nǹkan tíyàn lè kọlu ni téèyàn sì rí ibú ẹni tó ṣèyàn ọ̀tọ̀ ẹ. Tọ́. Èkó la wà. Mo wà lọ́la máa rí lẹ́kọ̀ọ́. Ọ̀tọ̀ ní ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ dábìlì ló wà fà.
لا تبوحون بأسراركم.
La tabuhuna bi asrarikum. Àṣírí yín ẹ má wù sí tàbí kankan mọ́. Wọ́n fi ṣe fídíò, wọ́n fi ṣe live video. Ẹ.
لا تبوحون بأسراركم فإنكم لا تعلمون متى يهون ما تستون.
Ẹni tẹ́ ẹ bá sọ̀rọ̀ yín fún Lóyà sí yín, ìyẹn tó bá tó yí padà tó máa ṣe jákujàku sí yín ẹ̀ nímọ̀ o. Ẹ má wulẹ̀ sọ kankan fún un. Ẹ ra pẹ̀tì, ẹjọ́ máa sọ̀rọ̀ oúnjẹ. Kábíyèsí, àyẹ̀yìn àtìyàwó yìí ti tó. Ẹ má lose guard. Tí ẹ bá lose guard. Allahu akbar kabira. Ṣé bí àwọn àlìjẹ̀nu náà wọ́n bá tẹ́kà Nábì Suleiman?
Alayhi salatu wassalam.
Àwọn àlìjẹ̀nu, ẹ wo bí Suleiman ti dààmú tó. Ó dààmú gan, ó dààmú gan, ó dààmú gan, ó dààmú gan. Ọlọ́run padà compensate ẹ̀ ní pé tọ́ ó dà gbogbo ká rẹ padà. Gbogbo ń tí ó bá yín tí wọ́n sọ yìí pé wọ́n ti gbé jáde lọ. Ó ti tó sùn 6, kò tiẹ̀ wá yé wa bó ti rí báyìí gan mọ́. Ọlọ́run ní fi ṣe kábíyèsí wa.
Amina.
Wọ́n pé ó ti jáde, wọ́n ló tó sùn 6.
Ó ti jáde, wọn ló tó oṣù 6.
Kí ló wá dé, wọ́n ló ti rọ lápá.
Kí ló wá dé, wọn ló ti rọ lápá.
Kí ló wá dé, wọ́n ló ti rọ lápá.
Kí ló wá dé, wọn ló ti rọ lápá.
Àlàmú ọdẹ sínú ọba ọlọ́tọ̀.
Àlàmú ọdẹ sínú ọba ọlọ́tọ̀.
Oníkan yín, oníkan mọ́ ẹ̀yìn.
Kò ní káyìn, kò ní kọ́ máa yín.
Ó ti jáde, wọ́n ló tó sùn 6.
Ó ti jáde, wọn ló tó oṣù 6.
Kí ló wá dé, wọ́n ló ti rọ lápá.
Kí ló wá dé, wọn ló ti rọ lápá.
Àlàmú ọdẹ sínú ọba ọlọ́tọ̀.
Àlàmú ọdẹ sànyà ọba ọlọ́tọ̀.
Àlàmú ọdẹ sànyà ọba ọlọ́tọ̀.
Àlàmú ọdẹ sànyà ọba ọlọ́tọ̀.
Oníkan yín, oníkan mọ́ ẹ̀yìn.
Kò ní kàyìn, kò ní kọ́ máa yín.
Kò ní kan mọ́ ẹ̀yìn.
Kò ní kàyìn, kò ní kọ́ máa yín.
Àlàmú ọdẹ sànyà ọba ọlọ́tọ̀.
Kò ní kàyìn, kò ní kọ́ máa yín.
Àlàmú ọdẹ sànyà ọba ọlọ́tọ̀.
Kò ní kàyìn, kò ní kọ́ máa yín.
Ọdẹ sànyà ọba ọlọ́tọ̀.
Kò ní kàyìn, kò ní kọ́ máa yín.
Ọdẹ sànyà ọba ọlọ́tọ̀.
Kò ní kàyìn, kò ní kọ́ máa yín.
Ó tó bàbá wa tí ó wà níwájú wa, bàbá wa Ayọ̀ Jibril Àró ọlọ́tọ̀. Ah, ẹ ronú sí ní tẹ́fẹ́ kọ́ lọ́wọ́ sí fún mi mainland. Ẹ ronú sí lẹ́mìí bá bàbá yìí aláníyàn dáadáa ni wọn. Ẹ ronú sí ní tẹ́fẹ́ kọ́ lọ́wọ́ sí fún yín àti tí ń ṣe fún yín lọ́wọ́ tẹ̀ láìkì tí ó wù yín. Mo ń bọ̀ wá bá yẹn ìyá wa o, mo ń bọ̀ wá bá yín. Mo rí àwọn ìyá wa kan bẹ̀ yẹn, wọ́n ṣe ń wò mí, èmi náà ń wò wọ́n. Wọ́n ṣe ń wò mí, èmi náà ń wò wọ́n. Wọ́n tún kájú yà á, don't cast me now. Èmi làbí ìbùn ní ọkọ̀ gba àwọn àgbàlagbà ayọ̀ lẹ̀pọ̀ ni ẹni ká máa sáà lọ ní àbí àdúró ẹ ò lè sáré nínú ìlú, kò lè yé yín ẹ̀dá. Iṣẹ́ àfẹ́ máa ṣiṣẹ́ mọ́ máa náwó nìkan wa. Wọ́n láàyè tàláyì súnmọ́bí láì lẹ́lí láì láì láhùwà. Tí o bá wọ odò tán, àwọn náà pé wọn kan. Máa ká sáré ọ̀gbẹ́ni jókòó nílé yìí máa ṣe tó ń ṣe lábẹ́ Facebook náà o. Má bọ́ ta o. Mo sọ fún ẹnìyẹn. Ẹ̀yin ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Wọ́n mú kí ẹ ṣe ẹ ti dàníyàn gbogbo tẹ wí yẹn pátá ẹ wà tẹ́lẹ̀ wọ̀nyí. Ọba tó la ìlà yẹn tí ò jọra wọn.
Gbogbo tẹ̀dá tí mẹ́lá gbà ńlá ayé kò jọra wọn. Gbogbo tẹ́ ẹ fẹ́ lónìí Ọlọ́run kọ̀ fún yín.
Amina.
Yín tẹ́ wá fẹ́ tẹ́ ń béèrè tí ò ṣe, Ọlọ́run máa sáyẹn fún yín.
Amina.
Wàlá wàlá haúlá.
Wala quwwata illa billahi aliyyil azim.
Smart àbí? Ẹ dolówó.
Àmín.
Ẹ dolówó.
Amina.
Ẹ lọ kọ́ déètì ní pé ọdún kan tí bàbá wa ọlọ́tọ̀ ń ṣe ìdúpẹ́ ọdún kan. Fáà alágbàjẹ sọ pé màá dolówó. Ẹ lọ kọ́ lẹ. Àmọ́ tẹ́ bá wá ní tán, ẹ máa ṣe lọ fáwọn afa. Wàláhì ẹ dolówó. Àyíbí tá à ń mú òtí yẹ kó wá ní òtí wá. Ẹ tó bá kọ ọkọ tí ò wá rí tẹ́ ti tọrọ rẹ̀, Ọlọ́run fọ̀ táwa ràn yín lọ́wọ́.
Amina.
Ẹ lọ wo àwọn tọ́lọ̀ ń fọ̀ táwa ràn lọ́wọ́ tó bá ti bèèrè lọ́wọ́ rẹ̀ tó ṣe fún lọ́wọ́. Ok, láìpẹ́ yìí lórí Facebook, lórí TikTok yìí, mo rí kìnìún tí ilẹ̀ ń tọ́ ọmọ egbin, ọmọ egbin kìnìún wa ń dáàbò bò àwọn ẹranko kẹ́ranko ń fẹ́ jẹ, kìnìún ò jẹ́ kán jẹ. Ó ń pampa ọmọ egbin, ọmọ egbin yẹn tún kó sí lábẹ́lẹ̀, ó ń dáàbò bí ìyá egbin sẹ̀lú kìnìún yóò dọ̀gbẹ̀rán ni wọ́n á ń dáàbò bo ọmọ egbin. Ọlọ́run ọba yín máa ń fi aburú sọ̀rọ̀ fún ẹ̀gbà mi, ó lè ràn olórí ikú àsọ̀rọ̀ fún ọ tó lórí dé bá ń ṣe é títí ò ṣe tó yẹ kó òun ló wà ní nǹkan ẹ̀ tó Ọlọ́run àrán èṣù pé wá ìwọ èṣù àdúgbò yìí tó yẹ kó ìwọ ló máa ń ṣe gbogbo nǹkan tí ò dáa lọ́ọ́ ṣe fún ẹ dolówó.
Àmín.
Ẹ sì ní kúrú lẹ́nu.
Amina.
La hawla wala quwwata.
Illa billah.
Ẹ ká kú dà níyẹn tiẹ̀ náà ayé sùlẹ̀ máa ń dé sókè.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin yàrá ẹ̀dá ní ẹ̀dá ní ẹ̀dá ní.
بسم الله الرحمن الرحيم.
Òwe ẹni tí wọ́n dẹ̀ mọ́lẹ̀ mi Ọlọ́run kò tú.
بديع السماوات والأرض.
Wọ́n bọ̀ ẹni tá jẹ́ dé Ọlọ́run kò tú, ẹni tí àjẹ́ dé níbi Ọlọ́run kò tú. Àjẹ́ ni mo sọ o, ẹni táwọn àjẹ́ dé Ọlọ́run kò tú.
Àmín.
Ẹ sàmì.
بديع السماوات والأرض.
Dúdú láì àwọn Ọlọ́run mi yóò gbọ́dọ̀.
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ìní. Ẹni tí Ọlọ́run sọmọlẹ̀ ní ayé Ọlọ́run kò tú.
قالت ربي
Àjàgà jẹ́ tájẹ́ dé ní Ọlọ́run kò ní sùúrù.
أكرمكم الله.
Ó dà ní ẹtì náà. Ẹ̀yin ọmọ Ádámù ẹ ṣọ́ra. Àṣeyìí fi ṣèyí. Sàgbé mo mú kàn wá ní Márífà. Mo ní àṣeyìí fi ṣèyí. Nàkírà á lè gbé Márífà mi. Ẹni tí wọ́n fọ́ kọ́ rẹ̀ gbà kankan, òun ní ọ̀bà tiẹ̀ jẹ́. Tẹ́gbẹ́ tó bá rí lóde wọn ò lè kún lówó. Òun ló sì bàtìwọ́ tí wọ́n rí tán pálílẹ̀.
الله.
Ní tí mo ojú mi rí mi ò gbọ́dọ̀ sọ. Ẹja. Sẹ́ẹ̀ ti dàníyàn gbogbo ẹ tó wà lóde bí Ọlọ́run kò tu yín.
قالت ربي أنى يكون لي ولد
Ẹ tó wà lóde òṣìṣẹ́ Ọlọ́run kò tu yín. Kírísítẹ́nì ló jẹ́ Ọlọ́run kò tu ọ.
ولم يمسسني بشر.
Ojú oníṣẹ̀ṣe Ọlọ́run kò tu ọ.
قال كذلك الله
O jẹ́ mùsùlùmí Ọlọ́run kò tu ọ.
يخلق ما يشاء.
You are human being like me. I'm a human being like you. Human being ni mo fi tọrọ fún yín. Ẹ tó wà ní ìṣòro òṣì Ọlọ́run kò tu ọ lónìí.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ẹni tí wọ́n tí ò rí tí oyún ń jábọ́ lára rẹ̀ gbogbo gbà Ọlọ́run kò pè mí lóyún.
إن مثل عيسى عند الله
Ọlọ́run ọba tó yanjú ọ̀rọ̀ Isa àti Ádámà sábà Allahu lè gàrí bàbílẹ̀ àgìrábì. Ọlọ́run fi gàríbù sábà àgìrábù. À tá a bá ń tẹ̀ ń tá àjábà tá à ń sè mọ̀ nípa bó ṣe dá Isa. Ó dá sẹ́yìn dídá Ádámà ojú tí Isa lọ ni. Yàní lá Abu wala umu. Isa tẹ̀ tún ní ìyá. Bàbá nìkan ni òní. Ọba tó dára lára Ádámà tó tún ju àrà tí Isa lọ, àrà tí ẹ̀ fọkàn sí lóore Ọlọ́run kò dà fún yín.
كمثل آدم خلقه تراب.
Gbogbo àdúgbò yìí, gbogbo ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń tí ń rìnrìn lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run kó tu yín lẹ̀.
ثم قال له كن فيكون.
Láti Suleiman, Ọlọ́run máa gbàdúrà rẹ.
Àmín.
Suleiman Sule olówó, olólùfẹ́ bàbá mi, ọba wa ọlọ́tọ̀ ọ̀fọ̀tọ̀, ẹni kábíyèsí.
Kábíyèsí.
Látẹ̀kẹ́ ẹ̀ tí ẹ̀ sí kábíyèsí nàgà rárá.
Kábíyèsí.
Ẹ̀ sì lẹ̀ mẹ́fà.
Kábíyèsí o.
Ó di mẹ́rin.
Kábíyèsí o.
Ó di márùn.
Kábíyèsí o.
Aláyélúwà, ọlọ́jà mi ogun.
Àmín.
Àìrọ́bà fín ọba nìkejì Ọlọ́run lórílẹ̀. Tọba fi ọ́ padà ọba, wọ́n sì ní kí àgákò bá ọ, yóò sì bá ọ, Ọlọ́run sì ní yẹs mọ́ faramọ́. Tọba yẹ pé wọn náà bá jọba ni, àwọn àbáyé náà kọ́ dé yà yìí. Bàtà náà wọ́n sì wá síbẹ̀, wọ́n gbà fáwọn tọ́lọ́run ṣe ní ọba náà ni, wọn ò ní gbélé ọba kó mi.
وهو الذي خلق السماوات والأرض.
Ẹ má dàní ẹ̀yìn fi lè ní sí o.
ويوم يقول كن فيكون.
Gbogbo àwọn afáà tá a wà nínú ìdè kan sí kejì, a sì kí ni owó ni kíni kan ní, Ọlọ́run kó tú wa lẹ̀.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
A sì wá sọ̀rọ̀, Ọlọ́run gbàdúrà yín sí. Ẹ máa gbé tóní ẹjú ẹ fún mi.
Àmín.
Tóní ẹjú ẹ fún mi.
Àmín.
Gbogbo ń tó ṣòro láyé mi, tóní ẹjú ẹ fún mi.
Ọba Olúwa tó níyànjú ẹ̀ fún mi.
Àmín.
Tó níyànjú ẹ̀ fún mi.
Gbogbo ń tó ṣòro
láyé mi. Tó níyànjú ẹ̀ fún mi.
Kò ní àdúrà fún mi. Kò ní àdúrà fún mi. Wọ́n ní owó àdúrà nìkan máa mú bọ̀, owó àdúrà tí wọ́n ṣe yìí. Ìgbà tó bá mọ̀ bá àdúrà nìkan máa mú bọ̀. Owó àdúrà tí bàbá ṣe yìí. Wọ́n gbogbo tó bá mọ̀ bá àdúrà nìkan máa.